Mo bọ́ ọ ṣe, ọmọ bò bá mi ṣe, mo bọ́ mẹlòmíì ṣe, ọmọ abẹ́rẹ́ kọsẹ́ ìdí ìtagìrì so, ọmọ yóò ìtagìrì so òun kọ́ ẹ lọ bèrè lé ọjà rẹ.
Ìgbà tí mo pàdé olólùfẹ́ mi, mo rí i pé gbogbo nǹkan tí mo ti ń gbàdúrà fún ilé.
Ẹ ti níṣẹ́, ọkàn yín ti balẹ̀.
Mi ì tí níṣẹ́, ọkàn mi dẹ̀ tí balẹ̀, ṣùgbọ́n ìyà ò jẹ mí.
Orúkọ mi ni Olórí Queen Nimat.
Àwọn èèyàn máa ń lọ sí ọ̀dọ̀ àwọn dókítà àbí àwọn nọ́ọ̀sì àbí àwọn èèyàn tí ò mọṣẹ́, àti gbọ́ èyí tí ń lo hanger, àti gbọ́ àwọn tó jẹ́ pé wọ́n máa dìídì ṣubú sórí ikùn wọn pé kí oyún yẹn kó fọ́, kó bàjẹ́.
Tí ò mọṣẹ́. Ara mi Lórúkọ tèmi ni Àṣàkẹ́, ọmọ wọn níjẹ̀bú, Ìjẹ̀bú Erénìwà, ọmọ wọn núgbó nọ́ọ̀dẹ láti kò dóríwò. Ẹ má bínú pé mo kíra mi, tí mi ò bá lọlé wọn á bá mi wí. Àṣàkẹ́ náà ló ṣì wà ń bí, ẹ má bá wa kálọ.
Èmi láyé gẹ́gẹ́gẹ́gẹ́, èmi láyé mi, èmi láyé mi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò tẹ́ fẹ́ràn, Òrèǹtè. Orúkọ tèmi ni Olúwatóbi Abọ́dúnrin, Àjíkẹ́ Àrò, ọmọ Iléṣe, ọmọ bó bá mi ṣe mo bó ọ ṣe, ọmọ bó bá mi ṣe mo bọ́ mẹlòmíì ṣe, ọmọ abẹ́rẹ́ kọsẹ́ ìdí ìtagìrì so, ọmọ yóò ìtagìrì so òun kọ́ ẹ lọ bèrè lé ọjà rẹ. Àwọn ọ̀rẹ́ mi ti ń jowú mi, wọ́n ti ń fún mi lẹ́gbẹ̀gbẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n. Ó dàjà rẹ, ọ̀rẹ́ mi olórí.
Ẹ káàbọ̀ sórí ètò wa. Orúkọ mi ni Olórí Queen Nimat.
Olórí Nimat, Àṣàkẹ́ ọmọ Ìjẹ̀bú, jáwọ́ sí ọjà rẹ.
Ẹ káàbọ̀ sórí ètò Òrèǹtè lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Àṣàkẹ́, ọmọ wọn níjẹ̀bú, Ìjẹ̀bú Erénìwà, ọmọ wọn núgbó nọ́ọ̀dẹ láti kò dóríwò. Ẹ má bínú pé mo kíra mi, tí mi ò bá lọlé wọn á bá mi wí. Àṣàkẹ́ náà ló ṣì wà ń bí, ẹ má bá wa kálọ.
Ẹ bàbá yín sọ̀rọ̀ jàre. Lórí ètò lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ṣíṣẹ́ oyún. Ṣó dáa kéèyàn máa ṣẹ́ oyún? Ṣó tiẹ̀ bójú mu rárá? Ṣó máa ní ìdí kan pàtàkì tó máa sọ pé mo fẹ́ lọ ṣẹ́yún o jàre? A sì láwọn àlejò pàtàkì lórí ètò lónìí. A ní dókítà, a sì ní nọ́ọ̀sì. A ti ẹ̀ gbọ́ wípé àwọn kan ọmọ àná ń ṣẹ́yún lọ́dọ̀ àwọn nọ́ọ̀sì alábẹ́rẹ́ lé. Àmọ́ bóyá lóòótọ́ ni, bóyá rọ́ọ̀sì ni, àwọn dókítà wa àti nọ́ọ̀sì wọn wá já wa sí. Ẹ jẹ́ adarí dórí afẹ́fẹ́ náà. Gbà tá a bá dé, àwa gan máa sọ nínú ọkàn wa bó ṣe rí, bóyá ó dáa àbí kò dáa, àbí ojú wo ni Nimat àti Àṣàkẹ́ fi wò à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò jàre. Àwa la tún ti dé, àwa spere spere, àwa tó ń pè ní Òrèǹtè, Òrèǹtè tó rẹwà jùlọ. Tó mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó lọ sórí afẹ́fẹ́ wípé kí ni wàá sọ̀rọ̀ nípa oyún ṣíṣẹ́. Nígbà tí ló lérò pé ó ṣẹlẹ̀ pẹ̀lú oyún ṣíṣẹ́, ṣé ó dáa kéèyàn máa ṣe? Torí lọ́dọ̀ tèmi, èmi wò pé ọkùnrin burúkú òun ló máa sọ fún ẹ pé à ó ti lóyún o, ó ti lóyún fún mi, mi ò fẹ́ kó o bí, lọ ṣẹ́. Èmi ló ṣe rí lọ́kàn tèmi ni. Èmi sọ pé bó ṣe rí lọ́dọ̀ tì ní, àmọ́ ọkùnrin tó máa fún ẹ lóyún, tó máa sọ pé yá lọ ṣe, ṣé o lè sọ fún ẹ̀gbọ́n ẹ tó lóyún fún èèyàn, kéèyàn wá sọ fún pé à àǹtí ẹ ò káǹtí ẹ lọ ṣẹ́yún, ò gbóyún ẹ, báwo ló ṣe máa rí lára àbí ọmọ ẹ, ọmọ á fọmọ ọlọ́mọ lóyún, máa ní lọ́ṣẹ́ dánú járe, ò tí ẹ bìkítà láti wò pé àà bóyá ó lè kú àbí nǹkan kan àbí kí ló wò.
Èyí tẹ̀sán wá ká mi lára jù nínú gbogbo ẹ̀ ni pé ẹlòmíì tó bá ti mọ̀ pé òun lóyún, tó dẹ̀ mọ̀ pé ẹni tóun fẹ́ kò fọwọ́ sí rárá, ó máa wá lọ bá àwọn nọ́ọ̀sì abẹ́ ilé àbí ẹlòmíì tí ò tiẹ̀ mọ̀ kankan pa ẹ̀ pé kó wá bá òun ṣẹ́ oyún yẹn, bó dẹ̀ ṣe máa bá ilé ọmọ ẹ̀jẹ̀ pátápátá nìyẹn. Nítorí ìdí èyí, ní tiẹ̀ fọwọ́ sí nǹkan tó ń ṣe Oyún ṣíṣẹ́ rárá.
Kéèyàn máa ṣẹ́yún. Àṣàkẹ́, bó ló ṣe rí lọ́dọ̀ ẹ̀?
Oyún ṣíṣẹ́ ṣá, oyún ṣíṣẹ́ ò dáa, àmọ́ kí ló máa ń fà á? Kí ló máa ṣe é? Kí ni nǹkan yẹn gan pàtó tó máa jẹ́ kó rò lọ́kàn ẹ wípé ohun tó kàn rèé? Ọkùnrin lòun ò fẹ́ oyún, oyún gbígbé ò ṣàrò, ọmọ bíbí ò ṣàrò, èèyàn ló lóyún tó bí wọ̀ fúnra ẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àìmọye single mothers níta. Wàá fi ṣẹ̀kọ́, Wàá jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ. Wàá dẹ̀ tún fi ṣẹ̀kọ́ fáwọn tí ìwọ náà bá bí ni. Wàá tún fi ṣe àpẹẹrẹ pàápàá fáwọn tó kù tó bá rí ẹ. Èmi ò lérò wípé oyún ṣíṣẹ́ jẹ́ nǹkan tó dáa o. Kò tiẹ̀ kí ń ṣe nǹkan àmúrò rárá rárá torí pé ó máa ń dẹ̀mí légbodò ni. Àbí mi ò rí jù báyẹn lọ, kí lẹ rò?
Wọ́n tún máa mú èso, wọ́n á ṣáà da gbogbo ẹ̀ pọ̀, wọ́n á láwọn fẹ́ ṣẹ́yún.
Àwọn ọlọ́sàn wẹ́wẹ́ kọ́ nìyẹn.
Ayé àdá.
Pẹ̀lú blade tọ́lọ́ máa ké.
Àdá fún ẹ. Èmi ò mọ̀ dí tẹ́ fi máa rò ó, tẹ́ máa ní ó yá o, mo ti fẹ́ ṣẹ́yún ni nísìnyí, nǹkan tó kù lélẹ̀. Àmọ́ náà ká sòótọ́, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń fúnyàn náà lóyún níta. Tẹ́ máa mọ̀ pé èèyàn ti lóyún fún yín, tẹ́ máa wò pé ìgbà yẹn wá ń kọ́, èmi ò ráyè o. Àbí bóyá oníyàwó sílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá wò pé ẹ̀wọ̀ jẹ́ kí n fẹ́yàn kan lóyún jàre. Ó wá fún lóyún, ìyàwó lé wá ní láíláí, wo ló ń gbé bọ̀, kó wá lọ ní kó lọ yọ. Àmọ́ náà o, bóyá àwọn míì náà wà tó jẹ́ pé obìnrin ni wọ́n, wọ́n máa wò pé àwò, èmi ò lè bí eléyìí, mi ò tí ì ṣetán tí mo fẹ́ lóyún rárá.
Ṣé bí báwo, ṣé bí bákan làwọn kan ṣe ń ṣe tí wọn ò lóyún? Ó dẹ̀ bí wọ́n.
Jọ̀ọ́, ṣé o mọ bó ṣe, Àṣàkẹ́ ló mọ bó ṣe ń ṣe o, tí wọ́n fi ní lóyún o. Jọ̀ọ́, ṣé o mọ bó ṣe ń ṣe tó fi kí lóyún, torí mi mọ bí tó ti ń sọ tiẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, ó yẹ kó bá àwọn tó ń ṣe tí wọn ò lè ṣe.
Jọ̀ọ́, ṣé o mọ̀ wọ́n? Torí mi ò mọ̀ wọ́n rí, àwọn tó ń ṣe tó ń tàn rí ṣe, mi ò mọ̀ wọ́n, èmi ṣe mọ̀
Ẹ̀yin ará ilé, ẹ̀yin ará ilé, Àṣàkẹ́ kọ́ ló mọ bó ṣe ń ṣe o.
Ah, ìwọ kọ́ ló sọ sí i, ká lọ bá wọn.
Òrèǹté gbọ́ mi. Ṣùgbọ́n ó ní báwọn kan ṣe ń ṣe tí kò rí bẹ́ẹ̀. Ìyẹn làwọn tó ń lo rọ́bà ìdáàbòbò. Àbí ìyẹn làwọn kan tó ń ṣe ìfètòsọ́mọ bíbí. Àbí nígbà tó mọ̀ pé o kò tí ì tó àsìkò tí wàá lóyún, tí wàá gbé oyún, débi tí wàá wá sọ pé o fẹ́ bí ọmọ tó o fẹ́ tọ́. O ò dẹ̀ fẹ́ gbára dúró dìgbà tó bá tásìkò yẹn. Ó wá yẹ kó o mọ àwọn ọ̀nà tó tọ́, àwọn ọ̀nà tó máa tọ̀, débi pé o ò ní bára ẹ.
Tí ò ní doyún.
Ẹgbẹ́ bọ̀bọ́ kan máa sọ fún ẹ pé bọ̀bọ́ yẹn ló ń ká èmi lára. Ẹ jẹ́ kí n sọ tinú mi jáde, yẹn ló ń ká mi lára.
Àbí torí Twitter yẹn kọ́ nìyẹn?
Ọmọ gẹ́ yìí, ṣe mọ̀ nǹkan tó mọ̀ yẹn ṣe? Ó lóyún, ó wá ní pé àbọ̀bọ́ yìí wá fẹ́ ṣe wedding, ó lóun ti ṣẹ́yún bíi ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún fún ọkùnrin.
15.
Ìgbà tó wá ṣẹ́yún ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún fún un, bọ̀bọ́ yẹn wá fẹ́ fẹ́ yàwó sílé, ó fẹ́ ṣe ìyàwó rẹpẹtẹ. Ìyẹn wá ní à, òun máa pa ni o, òun máa pa láàárín ọjọ́ 15 ló máa fi pa bọ̀bọ́ yìí. Wọ́n rò pé, à, kí ló fà á, kí ló ṣẹlẹ̀? Wá ní pé òun ti ṣẹ́yún fún lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún. Ṣó so ẹ́ lókùn lọ́rùn bí ẹran ni pé
ó ṣẹ́yún wá lọ máa lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, wá fẹ́ pa náà kó tó
Bẹ́ẹ̀ ni, ayé àdá. Ṣó so lọ́rùn ló so lókùn lọ́rùn wá lọ ṣẹ́yún alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, ẹlẹ́kẹrin, ẹlẹ́kẹwàá tó fi wọ ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé wá rí pé Ṣé wá rí pé nǹkan tí mò ń sọ gangan ló ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí? A lè fi gbogbo ẹ̀bi sórí ọkùnrin. Ọkùnrin ò lo rọ́bà ìdáàbòbò.
Lóyún, òun ló dà.
Ìwọ obìnrin, o ò lo nǹkan táwọn eléyìnbó pè ní contraceptives. Ìwọ tó mọ̀ wípé o ò tí ì fẹ́ lóyún, o ò tí ì ní agbára àti bímọ, wàá lò ó. Tó bá ti wá tásìkò tó mọ̀ pé ẹ̀hẹ́n, mo ti ready báyìí, wàá wá mọ bó ṣe máa dáwọ́ ẹ̀ dúró. Ìyẹn tọkùnrin ò bá lè lo rọ́bà ìdáàbòbò. Gbogbo ìgbà náà kọ́ la máa sọ pé ọkùnrin ṣe báyìí, ọkùnrin ṣe báyìí. Ó lù ẹ́ lẹ́ẹ̀kan wẹ̀, ẹ̀kejì, ẹ̀kẹta tó fi dórí ìkẹẹ̀ẹ́dógún. Àà, ní màtì.
Èyí ti pọ̀ jù. Èyí tó tẹ̀ tún wá já sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà pẹ̀lú bó ṣe ń lo contraceptive yẹn, èyí tó ń pè ní oògùn, ó sì tún máa lóyún náà ni. Léyìí tó já sí wípé kò sí èyí tó dàbí pé kí èèyàn má
Kó má tiẹ̀ ṣe rárá. Ayé ẹ̀mọ́ bá ṣáà ń sọ bó ṣe rí lọ́kàn tiwa ni. Kó má ní pé máa lọ máa bínú pé kí leléyìí sọ, ṣé mo di ni? Ṣé mo kàn tí bàbá yẹn ṣe fún mi tí mo fẹ́ yọ oyún ẹ̀ dànù ni? Ṣé kíní kan kíní kan tó ti ń bá rẹ̀ jà jọ ní sùúrù, calm down, má ti sá lọ bí kankan. Má fọ̀, àwọn dókítà wa ń bí àti àwọn nọ́ọ̀sì wa ń wà lórí ìjókòó. Nígbà tá a bá dé, ó yẹ ìwọ gan wàá mọ̀ pé à, ó ní nǹkan tó fẹ́ sọ sí ẹ o, bóyá má ṣe ni o, àbí bóyá ó máa ṣe ìjàmbá sára ẹ ni, ó ṣáà ní nǹkan tó máa ní sọ fún wa. Ẹ jọ̀ọ́, à ń bọ̀ ni.
A ṣì wà tí à ń sọ̀rọ̀ lórí oyún ṣíṣẹ́.
Tó ẹ ṣé, ẹ̀yin èèyàn mi, àwa ọ̀rẹ́ tẹ́ ṣe wà nígbà ṣe wà lórí ìjókòó, àdẹ̀ ṣe ń ṣe kí ni a ṣe ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí ọ̀rọ̀ oyún ṣíṣẹ́ náà la ṣì wà. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé a ní àwọn àlejò pàtàkì níbí lónìí. A ní Nurse Ọpẹ́yẹmí Ọdúnládé lórí ìjókòó lónìí. A sì ní dókítà wa Olúmúyìwá Òdúgbẹ̀sán lórí ìjókòó lónìí. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò wa Òrèǹtè. Ṣùgbọ́n ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ẹ ṣe wà lórí ìjókòó tẹ́lẹ̀ nígbà tá a ti sọ̀rọ̀ nípa oyún ṣíṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá wa kí àwọn ará ilé náà ká tó wá bẹ̀rẹ̀ sórí ọ̀rọ̀ oyún ṣíṣẹ́.
Ẹ kúlé olóòtú, ẹ̀yin aráalé, a kí yín wípé ẹ kúlé. Orúkọ mi ni Nurse Ọpẹ́yẹmí Ọdúnládé. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú Lagos State Primary Health Care Board. Inú mi dùn láti wà lórí ètò lónìí.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé.
Dókítà Olúmúyìwá Odùgbẹ̀san, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ kú lé, ẹ̀yin aráalé. Orúkọ mi ni Dr. Olúmúyìwá Odùgbẹ̀san. Èmi náà dẹ̀ ń bá Lagos State Health Service Commission ṣiṣẹ́. Inú mi dùn láti wà níbí pẹ̀lú yín. Ẹ ṣé gan.
Tó ẹ ṣé púpọ̀ jàre, nọ́ọ̀sì wa. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà a máa ń gbọ́ etí wa ó nà báyìí ni à ń gbọ́ wípé àwọn nọ́ọ̀sì kan tó wà lábẹ́ ilé tó máa ń ṣàwọn iṣẹ́ yẹn, ó yé yín, wọ́n máa ń ṣẹ́yún fáwọn èèyàn tí ó sì dáa. Àmọ́ bóyá òfin kan wà ó tó sọ pé kẹ́ má ṣẹ́yún, àbí ẹ̀yin náà ṣọ́ ní pé kẹ́ má ṣẹ́yún fáwọn èèyàn?
Ẹ ṣé fún ìbéèrè yẹn. Ìbéèrè tẹ́ ẹ béèrè, màá dá yín lóhùn.
Ó dáa.
Ní ilẹ̀ adúláwọ̀ tá a wà yìí, kò sí elétò ìlera tó ní àṣẹ láti ṣẹ́ oyún fún ẹnikẹ́ni. Ìdí pàtàkì kan péré ni òfin fi lélẹ̀ wípé a lè fi ṣẹ́ oyún. Ìyẹn ni wípé tí oyún yẹn tí ó bá jẹ́ irú oyún tí ó lè ṣe àkóbá fún ìyá. Tí oyún ò bá ti ṣe àkóbá fún ìyá, kò sí ẹni tí ó ní ẹ̀tọ́ láti ṣẹ́ oyún. So ẹ̀yin tẹ́ sọ wípé ẹ gbọ́ níbì kan, ẹ lè gbọ́ anything ní anywhere, ṣùgbọ́n òótọ́ ni mò ń sọ fún yín pé kò sí ẹni tó ní àṣẹ láti ṣẹ́ oyún fún ẹnikẹ́ni.
Ẹ ṣeun gan, nọ́ọ̀sì wa.
Ẹ káàbọ̀.
Ìbéèrè mi tí mo fẹ́ béèrè, tí mo dẹ̀ mọ̀ pé àwọn tó wà nílé náà wọ́n á máa fetí sí lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé kí ni ìdí tí ẹ lè fi sọ pé kí obìnrin tó bá lóyún kó ṣẹ́ oyún yẹn, àbí pé kò lè keep oyún yẹn, kò lè bí ọmọ yẹn? Kí ni ìdí náà?
Ẹ ṣé gan ni. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo sọ wípé ìdí kan péré ló wà tí ìjọba fi lè fi ọwọ́ sí wípé kí a ṣẹ́ oyún. Ìyẹn ni wípé tí oyún tí obìnrin yẹn gbé sínú, tí ó bá ti jẹ́ ohun tí ó lè ṣe ikú pa obìnrin tí ó ní oyún yẹn, oríṣiríṣi àìsàn ni ó lè wà bẹ́ẹ̀ tí wọ́n á fi sọ wípé, à, oyún yìí o, tí obìnrin yìí bá fi lè gbé oyún yìí kó máa gbé lọ bẹ́ẹ̀, obìnrin yẹn lè kú, ọmọ sì tún lè kú. Ṣùgbọ́n nígbà tá a bá rí wípé oyún ni ó ní ìṣòro tó ń kó bá ìyá, ṣé kò wá yẹ ká kúkú mú oyún kúrò lọ́nà?
Ìyá.
Á dẹ̀ lè rí bí lóyún.
Á lè lóyún míì. Ṣùgbọ́n tá a bá wá sọ pé kó máa gbé lọ, kó máa gbé lọ, tí ìyá bá kú, ṣé ọmọ tó wà nílẹ̀ fẹ́ ní oyún míì ni?
Ta ló fẹ́ tọ́?
Àwọn èyí tó bílẹ̀ náà ńkọ́? So àwọn nǹkan yẹn nìkan ni a fi lè sọ wípé a lè ṣẹ́ oyún.
Ẹ ṣé gan, nọ́ọ̀sì wa. Dókítà wa Olúmúyìwá Odùgbẹ̀san, wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, wọ́n ní àwọn àìsàn kan wà tó ṣe pé tó bá dé ló máa ń fa pé ká yọ oyún, ìyẹn nílànà lélétò ìlera tó tíjọba fọwọ́ sí nílẹ̀ adúláwọ̀ wa ń bí. Àwọn àìsàn wo wá làwọn àìsàn yìí? Báwo lobìnrin ṣe fẹ́ mọ̀ pé òun láìsàn yìí? Ìgbà wo gan-an lẹ́yìn dókítà náà fẹ́ mọ̀ pé ó láìsàn yìí tá a máa fi sọ pé ó dáa o, oyún yíyọ ló kù báyìí?
Ẹ ṣé gan fún ìbéèrè yín. Kí n tó lọ sí nǹkan tẹ́ ìbéèrè yẹn, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tí à ń sọ bí oyún ṣíṣẹ́. Oyún ṣíṣẹ́ tá à ń sọ ń bí ni pé kéèyàn lóyún, kó má gbà pé ok, oyún yìí o, mo fẹ́ keep ẹ̀ o, mo fẹ́ bí o, kó wá sọ pé òun fẹ́ lọ ṣẹ́. But tí èèyàn bá ti gbà pé ó fẹ́ keep oyún yìí, ó máa kọ́kọ́ lọ register ní hospital fún nǹkan tí à ń pè ní antenatal care, káwọn doctor lè wò ó bóyá ó wà okay, bóyá ó wà báyìí, wọ́n máa wò, wọ́n máa ṣe àwọn àyẹ̀wò kan. So tí èèyàn bá ti register Fún antenatal care yẹn, wọ́n máa fún ní appointment bóyá wọ́n máa wá ní ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 4. Ó dẹ̀ ní àwọn àyẹ̀wò kan tá a máa ń ṣe fún wọn. Tó bá wá, a máa wo ìfúnpá wọn, a máa wo ṣúgà wọn, a máa wo ìtọ̀ wọn fún iṣẹ́ kíndìnrín, bóyá wọ́n ń tọ̀tọ̀ ṣúgà àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. So tá bá ti wá wo àwọn àyẹ̀wò yìí, tí a bá rí pé bóyá ìfúnpá ga àbí ṣúgà ti ga jù, Àbí ó pọ̀ jù, àbí a rí pé iṣẹ́ kíndìnrín yẹn kò dáa mọ́, bó ṣe yẹ kó ṣe.
Àbí ó pọ̀ jù. Kò ṣe bí tó yẹ kó ṣe
So tí irú nǹkan yẹn bá ṣẹlẹ̀, a bá rí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó lè fa ikú sí ìyá, a máa wá sọ fún ìyá yẹn pé, okay, oyún yìí o, a láti yọ o, ó máa dá ká yọ, torí tá bá jẹ́ kí ẹ gbé lè yìí kọjá, ó lè fa ikú. Ó dẹ̀ lè jẹ́ pé bóyá, tí màá máa ṣe àpèjúwe, bí àwọn tí wọ́n ní SS, mi mọ̀ bí ẹ gbọ́ àwọn sickle cell táwọn, bóyá tí ó bá ń gbé ọmọ yìí, wọ́n máa admit, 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 a dẹ̀ ti rí pé eléyìí
kò lè dá gbé.
Tó bá gbé eléyìí kọjá ìgbà báyìí, ó lè fa ikú fún ìyá. A dẹ̀ mọ̀ pé tí ìyá bá wà láyé ló lè bímọ ẹ̀mí. Tó bá kú, ta ló máa tọ́ ọmọ ẹ̀? Tí ìyá ò bá dẹ̀ gbà, tá bá ṣe àlàyé yìí, a ti mọ̀ pé ó ti kọ́lẹ̀ sínú ìwé pé òun ní ò gbà ó, pé doctor ti sọ pé ká yọ oyún yìí kó lè wà láyé bí èmi. So àwọn nǹkan kan tá máa ń wò ni mo ti sọ yẹn, ìfúnpá, ṣúgà, ìtọ̀, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn ló máa jẹ́ ká mọ̀ bóyá kí a yọ oyún yìí àbí kí ká má yọ. But ṣíṣẹ́ oyún tẹ̀ ń sọ yẹn, ṣíṣẹ́ oyún yẹn, nǹkan tá máa fi ń sọ pé kò wà safe fún àwọn obìnrin ni pé torí ìlú wa tí a wà yìí kò gbà,
kò fàyè gbà ká ṣẹ́yún.
Ká ṣẹ́yún. Àwọn èèyàn máa ń lọ sí ọ̀dọ̀ àwọn dókítà àbí àwọn nọ́ọ̀sì àbí àwọn èèyàn tí ò mọṣẹ́, wọ́n máa fún wọn lówó pé, "Ẹ wò, oyún yìí mi ò fẹ́, ẹ bá mi yọ."
tí ò mọṣẹ́. Mú kúrò
Ó dẹ̀ ní àwọn nǹkan kan táwọn èèyàn máa ń ṣe, àti gbọ́ èyí tí ń lo hanger, àti gbọ́ èyí tó máa
Hanger tá a fi ń gbé aṣọ kọ́kọ́ nìyẹn.
Ẹ̀hẹ́n, tó máa fi sínú ẹ̀, tó máa fi fa ọmọ náà jáde.
sínú ọmọ Ojú ara obìnrin.
Ẹ̀hẹ́n, àti gbọ́ àwọn tó jẹ́ pé wọ́n máa dìídì ṣubú sórí ikùn wọn pé kí oyún yẹn kó fọ́, kó bàjẹ́.
Ara mi
Ó jẹ́ di aṣọ ẹ̀mú.
So àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni a fẹ́ káwọn èèyàn máa ṣe. Torí ẹ̀ la ṣe sọ pé tó bá ti gbà, tí ò bá tiẹ̀ gbà, má yọ oyún.
Ìwọ ṣáà máa bọ̀ nílé ìwòsàn.
Ọkùnrin dẹ̀ ló dálẹ̀ o.
Hospital.
Ọkùnrin ló fún lóyún.
Ṣé ti gbọ́ nǹkan tí Òrèǹté ń sọ ń sìn? Èmi ò gbà pẹ̀lú yẹn. Mo mọ̀ pé àwọn obìnrin kan wà tó jẹ́ pé àwọn fúnra wọn ni wọn ò ready
láti gbà pé oyún ti dúró.
So tí ọkùnrin yẹn gan bá sọ pé kó má yọ, ìwọ ti mọ̀ pé èmi ń tèmi o, mi ò fẹ́ oyún yẹn.
Èèyàn á bí eléyìí o.
Exactly. So nǹkan tí èmi rí sọ.
Mo wá fẹ́ bèèrè sà, ká tó sáré palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Nígbà wo gan ni àwọn elétò ìlera máa mọ̀ wípé oyún yìí ó ti fẹ́ ṣe jàmbá fún ìyá yìí? Bí ọ̀sẹ̀ mélòó la máa lè mọ̀ sí, tàbí oṣù, tàbí ìgbà wo, àwọn àpẹẹrẹ wo la máa rí yàtọ̀ sí pé ìfúnpá ga, nǹkan kan ga? Ó máa ń tó bí oṣù mélòó tóyún máa dàgbà dé la máa fi mọ̀ wípé tọ̀, eléyìí o, kò lè lọ jù báyìí lọ?
Ẹ ṣé, ẹ ṣé. So ó ní scan kan tí a máa ń ṣe tó bá di bí ọ̀sẹ̀ 10 sí 14, tá máa ń ṣe, tá máa fi mọ̀ bóyá oyún tí màmá ń gbé, bóyá ọmọ yẹn, bóyá ó wà láyé, ó wà okay.
Ní bó ṣe yẹ kó wà.
pé kò sí Wàhálà. Ẹ̀hẹ́n, ìyẹn ni ti ọmọ. Tí ìyá nìyí tí mo ti sọ pé tá bá ń rí ìyá, ó lè jẹ́ ọ̀sẹ̀ 10, ó lè jẹ́ ọ̀sẹ̀ 14, ó lè jẹ́, a lè sọ yẹn. But bó ṣe ń wá lọ́sẹ̀ mẹ́rin, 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 mẹ́rin la ṣe ń wo àyẹ̀wò yẹn. Bó bá dẹ̀ ṣe change sí, bó bá ṣe rí sí, bó bá ṣe dá sí, bí ò bá ṣe dá sí, ló máa jẹ́ ká mọ̀ pé, ah, okay o, eléyìí o, ẹ jẹ́ ká tètè yọ, torí tó bá kọjá eléyìí báyìí, tó bá kọjá ìgbà báyìí, ó máa ṣe ìjàmbá fún ìyá ẹ̀.
Ìjàmbá fún
Ẹ ṣe bí ti ìjàmbá fún ìyá la sọ nísìn. Ǹjẹ́ àwọn nǹkan kan wà níbi àyẹ̀wò yẹn tá a bá ń wò, tá a máa wá fi mọ̀ wípé tọ̀, ìyá yìí lè gbọ́mọ yìí o, àmọ́ ọmọ yìí ń kọ́, Kò lè survive ẹ̀, ṣó possible?
Ẹ̀hẹ́n, ìyẹn possible. Ó ní nǹkan tí à ń pè ní first trimester, ìyẹn ní sí pé oṣù 3, oṣù 3 kìíní tóbìnrin bá lóyún, ó ní àwọn nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí ọmọ láti inú, ìyẹn ò ń ṣe ọwọ́ ìyá mọ́. Bóyá ìgbà tọmọ yẹn tó ń form nínú kò form dáadáa, orí ò sí, ẹsẹ̀ ògùn tó bẹ́yẹn, a ṣáà máa wò pé anomaly pé ó wà níbẹ̀, pé ọmọ yìí ò normal.
Ọmọ yìí ò dá pé.
Pé tá bá bí ọmọ yìí pé kò ní dá, pé ẹ jẹ́ ká tètè yọ kó tó di ìgbà tó, kó tó di oṣù 7. So oṣù 7 yẹn là ń pè ní age of viability ní ilẹ̀ tàwa ń bí.
Ìyẹn lọmọ yẹn ti wá
pé ó ti wá pé tán, pé tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n bí ń gbà yìí o, tá bá gbé sínú incubator, ó sì lè survive.
Ìyẹn lóṣù 7.
Ní oṣù 7. Torí ẹ̀ ni a ṣe máa ń tètè ṣe scan yìí ní oṣù, bóyá oṣù 10, between oṣù 10 àti oṣù 14, ká tètè mọ̀.
Ọ̀sẹ̀ 10.
Ah, sorry, ọ̀sẹ̀ 10, ẹ ṣé jàre, ọ̀sẹ̀ 10 sí 14, a lè mọ̀ bóyá wàhálà wà pẹ̀lú ọmọ yìí, ká tètè yọ. Ìyẹn là ń pè ní anomaly scan.
Ilẹ̀kùn o.
Ilẹ̀kùn. Ṣé ní kòkó tẹ́lẹ̀ béèrè lọ́wọ́ nọ́ọ̀sì wa torí kí tó ju tèmi sílẹ̀. Torí ó rú mi nínú.
Mo mọ̀ pé pọ̀ ńlẹ̀ o.
Bóyá mo
ní díẹ̀ díẹ̀ kí n sáré bí wọ́n lẹ́yọ kan yìí.
Bí wọ́n.
Nọ́ọ̀sì wa, Ìyáàfin Ọpẹ́yẹmí Ọdúnládé, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣé ta pè yín tẹ́ jẹ́ wa. Ìbéèrè mi pọ̀, àmọ́ ẹ jẹ́ sáré béèrè ẹyọ kan yìí kán tó gbé tinú wọn wá. Ǹjẹ́ a ní àwọn nǹkan kan tí a lè gba àwọn òbí tàbí alágbàtọ́ lámọ̀ràn, ìyẹn fún àwọn ọ̀dọ́? Torí ṣé ní gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, àárín ọ̀dọ́ ló wọ́pọ̀ sí o. Kò kí máa ń sábà pọ̀ fún obìnrin ilé tàbí ìyàwó ilé kó lóyún kó wá ní ṣíṣẹ́ ló kàn, torí pé bàbá ọmọ sọ pé òun ò fẹ́, ilé ọkọ ẹ̀ ló wà. Kò sẹ́ni tá béèrè lọ́wọ́ adélébọ̀ pé níbo ló ti rí oyún. So nǹkan tí mo wá fẹ́ béèrè ni pé ǹjẹ́ àwọn nǹkan kan wà tí a lè gba àwọn òbí, I mean, a lè gba àwọn ọ̀dọ́ yìí lámọ̀ràn láti ṣe gẹ́gẹ́ bí òbí àti alágbàtọ́? Ṣé wàá pé wọ́n máa ń pè nǹkan kan ní sex education? Irú àwọn teenagers wọ̀nyí tán ti wà ní adolescent stage, tán ti bàlágà, àwọn nǹkan wo la lè sọ fún wọn pé ṣé ó ṣeé ṣe ká sọ fún wọn tá a bá ti ń rọ́mọ tó ń yọwọ́ kọ́wọ́ pé ó dà, mo mọ̀ pé báyìí lórí o, mi ò bá ẹ débẹ̀ o, àmọ́ kó má bàa gbé oyún tó máa fa nǹkan báyìí Ẹ̀hẹ́n, mú ọmọ yìí wálé, tí ò bá gbọ́, ó dáa, dáàbò bo ara ẹ̀.
wá ilé fún wa.
Àwọn nǹkan wo ni ẹ̀yin elétò ìlera lè gbà wá nímọ̀ràn? Mo sọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ bí àwọn aráalé ni, ìyá ọmọ tó ń wò wá tàbí alágbàtọ́ ọmọ kan tó ń wò pé báwo la máa ṣe sọ fọ́mọdé yìí, mo máa nírú ẹ̀ kan ní àkàtà mi, kí la lè sọ fáwọn ọmọ yẹn? Báwo la ṣe lè gbà wọ́n nímọ̀ràn?
Ẹ ṣé gan ni olóòtú. Ìbéèrè tí ẹ béèrè yẹn, ọ̀nà méjì ni màá fi dáhùn. Irú ètò tí Òrèǹté gbé kalẹ̀ yìí, kò sí nǹkan tó ṣe tí ọmọ àwọn ọ̀dọ́ tẹ̀ ń sọ yẹn tán bá ń wò, wọ́n á kọ́ ẹ̀kọ́ púpọ̀ nínú ẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀ ní ká máa fi play game, ká máa fi gbọ́ orin tí ò fi ògo fún ara wa débi tí ò fògo fọ́lọ̀, tí ò ní ìtumọ̀ ẹ̀ ṣe. Tán bá ń fetí sílẹ̀ sí irú àwọn program bí eléyìí náà, wọ́n á kọ́ ẹ̀kọ́. Ní ti ètò ìlera, oríṣiríṣi ètò ló wà láti dènà oyún tí èèyàn ò fẹ́. Ẹ mọ̀ pé oyún tí èèyàn ò fẹ́ lèèyàn ronú pé òun fẹ́ yọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan ni kò sẹ́ni tó máa bí adélébọ̀ pé bo ló ti ronú.
Kò sí.
Nígbà tó bá wà nílé ọkọ tóyún wá dúró, ṣó máa sọ pé òun fẹ́ yọ ni?
Rárá o.
Wọn kì í fi bẹ́ẹ̀ rò. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ yìí, ìdí tó fi jẹ́ wípé àárín ọ̀dọ́ ló pọ̀ jù sí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìbẹ̀rù ló máa ń jẹ́ kí wọ́n gbìyànjú láti ṣe oyún. Á wò pé ha, kí ni mo fẹ́ sọ ńlé? Tí mo bá sọ, ah, daddy mi á lù mí pa, ẹ́ grandma pa mí, uncle mi wọ́n á kọ̀ mí lọ́mọ. Ẹ ṣe oríṣiríṣi ìbẹ̀rù yẹn, wọ́n tẹ̀ ní sọ́nlé o. Ìyá tó wà ní gan lè má fura pé ọmọ lóyún Débi tí
Ọmọ fẹ́ lọ ṣẹ́yún.
Àwọn ọ̀dọ́ ẹgbẹ́, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wọn náà máa fi
náà máa wá fi lọ. Ìyẹn máa sọ pé ah, Nígbà kan tó ṣẹlẹ̀ sí kinní kan kinní kan, ó máa mú wá fún yín, àmọ́lé alábẹ́rẹ́, nọ́ọ̀sì alábẹ́ ilé kan tí ò lọ léèwé o, ṣùgbọ́n tó kàn ṣe cleaner ní hospital, tó kàn rí pé ah, wọ́n ṣe nǹkan báyìí, Kò dẹ̀ mọ reason tí wọ́n fi ń ṣe fún obìnrin yẹn.
Kí ni? Bọ́n ṣe ń
Á wò pé níjọ́ náà èmi ni mo fọ kínní, báyìí ni wọ́n ṣe ṣe, irú oògùn yìí ni mo dànù nínú dustbin. Àwa irú sachet yẹn, ó lè keep ẹ̀ fọdún 10 ní cleaner mi. Àwa lọ́ra irú ẹ̀ ní Nọ́ọ̀sì etílé á tún wá máa pa ìtàn fún wọn nọ́ọ̀sì wípé kán tó bí ìyá aláìyá ẹ̀ ló ti ń ṣiṣẹ́ nílé ìwòsàn.
Nọ́ọ̀sì etílé.
Ṣó yé wa nísìnyí bí ètò ìlera? Irú ìbéèrè tí ẹ bi mí yẹn, tó bá jẹ́ ọ̀dọ́ tá a ti mọ ìrìn ẹsẹ̀ pé eléyìí kó má lọ kó bá rẹ̀ débi tí ò kó bá ẹbí, tí ẹ̀kọ́ ò dá dúró, tàbí bóyá ó ń kọ́ṣẹ́ tó wá di pé tó bá ti lóyún, ọ̀gá iṣẹ́ bá ní àwa mọ́ o, dúró ń lé yín. Ṣebí family planning services wà, ìfètòsọ́mọ bíbí wà ní oríṣiríṣi. Tó bá jẹ́ oní tablet, ó wà. Tó bá jẹ́ pé alábẹ́rẹ́, à ń lò lóṣù, à ń gbà á ní oṣù méjì méjì àbí oṣù mẹ́ta mẹ́ta. Ìmíì wà, ọ̀sẹ̀ mẹ́tàlá mẹ́tàlá lákàn máa lọ sílé ìwòsàn máa gba abẹ́rẹ́, àbí kó ṣe ìdá eléyìí tí wọ́n ṣe sí apá, ọlọ́dún 3 wà, ọlọ́dún 5 wà. Ìmíì ojú ara náà fi sí ọdún 10. Kò sí ìbálòpọ̀ tó lè ṣe ní gbogbo time yẹn.
Àwọn ọ̀dọ́ náà dẹ̀ lè gba àwọn Wọ́n lè wọnú ilé ìwòsàn.
Wọ́n lè gbà á. Sàn kán lọ bá nọ́ọ̀sì, kán bá dọ́kọ̀, wọ́n á kàn gba káàdì ni wọ́n á dẹ̀ forúkọ wọn lẹ̀.
Ǹjẹ́ ẹ ti ń gbọ́ báyìí?
Wọ́n á dẹ̀ gbà.
Ìgbà tẹ́ ẹ bá délé ọkọ o.
Female condom wà náà.
Mò ń bọ̀.
Male condom náà ó wà lóríṣiríṣi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, nọ́ọ̀sì wa, ẹ má bínú, mo fẹ́ béèrè kinní kan. Ẹ ní àwọn ọ̀dọ́ náà lè gbà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ó máa ní ojú ọ̀dọ́ o, torí bá ṣe ń sọ ọ́sìn, ọmọ primary school kan lè ní ọ̀dọ́ lòun, àbọ̀ ọmọ secondary school.
Ṣọ̀dọ́.
Ẹ jọ̀ọ́, ẹ láyé wọn pé tó bá ti dàgbà, tọpọlọ ẹ̀ tó ti mọ bó ṣe ń yí pé ọkùnrin lélẹ̀ tí máa ṣe báyìí, torí àwọn míì wọ́n ń gbọ́ sí i, wọ́n bá ní wọ́n ti sọ pé mo lè, ó kàn lè lọ sí hospital, wọ́n ní kí n gba tọdún 10, ọdún 10 ni mo fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni, bí ọmọbìnrin tó ti bàlágà tí ò ṣe pé ojú ọmọdé
Tó bá lọ ilé ọkọ, tó bá rọ́mọ bí èmi kọ́, mo ní kó lọ gbọdún 10. Ẹ dákun, ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀.
Ó dáa, ẹ ṣe. Ó ní báwo ni kí n ṣe sọ nísìn, ó ní iléeṣẹ́ kan tí à ń pè ní WHO, World Health Organization. Ṣé mọ̀ wípé ní abẹ́ World Health Organization, oríṣiríṣi ló wà, bíi women reproductive health, eléyìí adolescent health, Teenage, àwọn teenage health, gbogbo ẹ̀yẹn ló wà.
Teenage pregnancy.
Tá a bá sọ wípé ọ̀dọ́, it started from period of 13 years tó ti approach adolescent, tó yẹ pé puberty ti set in, tó bá ní ìbálòpọ̀,
Tó ti
Oṣù.
ó ti ṣe oyún lè dúró. Irú àwọn yẹn là ń sọ. Ní nǹkan tó ṣe tí WHO fi sọ wípé irú àwọn ìpele yìí o, ẹ lè máa fún wọn ní abẹ́rẹ́ tetanus injection dìgbà tí wọ́n á fi lóyún. So kí ló dé tí wọ́n wá ní ẹ̀tọ́ sí ètò ìfètò sí ọmọ bíbí?
Sí ọmọ
Kán má ní oyún yẹn, ó sọ ju wípé kóyún wá dúró, kó wá máa sá kiri pé Ibi tó dẹ̀ ti ronú pé òun fẹ́ ṣe, á wá bọ́ sọ́wọ́ nǹkan tí ò yẹ kó mu, á mú, á wá gbẹlura.
ronú pé àwọn fẹ́ ṣe. Á wá ṣẹlẹ̀ Tó fi kó mẹ́mìí lọ.
Ẹ̀mí á wá bọ́, ìyá wa di ẹni tó ń sọkún kiri. Ikú ọ̀dọ́ mi ló máa tún pa òbí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí etí mélòó ló ń gbọ́ pé èèyàn ti tọ́mọ láti kékeré o, ọmọ wa pé ọmọ ọdún 15 bá fọ́ ṣọlẹ̀?
Ìyá gan máa nà rẹ̀ ní pé kí ló dé tó sọ fún mi pé o lóyún? Àbá kúkú tọ́jú ẹ, bó jẹ́ máa bá gbà sílé, wàá máa lọ ilé ìwé.
So ìfètòsọ́mọ bíbí ó wà fún gbogbo obìnrin tí ó bá ti wà ní ipò pé mo ti lè lóyún. So kọ́ wọlé ìwòsàn, kan béèrè dó, wọ́n á ṣàlàyé fún wọn àwọn Method oríṣiríṣi tó wà.
Àdà fún yín.
Èèyàn ò lè dédé wọlé ìwòsàn sí kò ní ẹjọ́ alábẹ́rẹ́ oṣù 3 yẹn ni mo fẹ́ gbà, rárá.
Wọn ò ní fún ẹ bẹ́ẹ̀.
Ó ní nǹkan kan tá à ń pè ní informed choice. Wọ́n máa ṣàlàyé bí Èyí tó jẹ́.
èyí tó jẹ́.
Wọ́n á wo ìfúnpá, wọ́n á wo weight, wọ́n á wo pé ìwọ o ti sanra jù, eléyìí o ò lè máa
Èyí tó bá ti bá ẹni gan lẹ́ báyìí, òun náà máa wá fún un.
Irú èmi tí mo gbẹ báyìí, tèmi wà lọ́tọ̀.
Tọ́.
Tẹ̀yìn tí yín wà lọ́tọ̀.
Tó ẹ ṣé púpọ̀, dókítà wa àti nọ́ọ̀sì wa, Dókítà Olúmúyìwá Òdúpẹ̀sán, àti àǹtí wa, àǹtí nọ́ọ̀sì alábẹ́rẹ́ Ọpẹ́yẹmí Ọdúnládé. Ẹ ṣé púpọ̀. Tó ó lẹ ti gbọ́ yẹn, ti gbọ́ bó ṣe sọ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ rò nínú ọkàn yín pé fẹ́ ṣẹ́yìn, àtẹ̀yin tẹ́ ẹ rò pé ní nǹkan tí mo fẹ́ sọ bọ̀, ẹ ṣáà ti gbọ́ tán, àwọn oníwòsàn wọn ti bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ sórí afẹ́fẹ́. Nọ́mbà tá a bá dé, àmọ́ wa kásẹ̀ ọ̀rọ̀ yìí ńlẹ́bẹ̀ẹ́ ní àwọn dókítà wa máa fọwọ́ sí ìwé pé à lóòótọ́ mo dé orí ètò Òrèǹtẹ̀. À ń bọ̀.
Mo lérò pé ẹ̀ ń gbádùn bó ṣe ń lọ níbí. Mo láwọn ìbéèrè kọ̀ọ̀kan fún àwọn àlejò wa. Ẹ̀ tí ẹ̀ mọ̀ nǹkan tá a fi ṣe yín lálejò. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń bínú sí wa ni? Ṣé lórí ọ̀rọ̀ oyún ṣíṣẹ́ yìí náà? Ah, tọ̀ tọ̀, Dókítà Múyìwá, mo fẹ́ bi yín ní nǹkan kan. Kí ni àwọn ohun tí ò dáa, ohun tó lè ṣe jàǹbá fún ènìyàn tó bá lọ ṣẹ́yún, tí ń ṣe pé dókítà ló sọ pé, "Ah, ẹ̀mí ẹni yìí ó léwu o," tó bá lọ ṣẹ́yún? Kí ni nǹkan tó lè fà á? Kí ni nǹkan tó ní jàǹbá tó lè ṣe jàǹbá sí ènìyàn tó bá lọ ṣẹ́yún lára?
Ẹ ṣé fún ìbéèrè yín yẹn. So, bí mo ṣe sọ tẹ́lẹ̀, ṣíṣẹ́ oyún tá à ń sọ ni pé kí èèyàn lọ ṣẹ́yún ní ọ̀dọ̀ ẹni tí ò mọṣẹ́ àbí ibi tí ò da láti ṣẹ́yún àbí méjèèjì papọ̀.
Ṣóyún ṣíṣẹ́ lẹ̀yin ń pè lọ́dọ̀ tiyín náà àbí termination of
No, termination of pregnancy tá a sọ tẹ́lẹ̀ yẹn, ìyẹn ni kí hospital kó decide pé eléyìí tẹ́ ń gbé yìí ò kò dáa fún yín o, ohun tá a máa ṣe ní eléyìí. But oyún ṣíṣẹ́ tá àwa dẹ̀ ń sọ ni pé kí èèyàn lọ sí ọ̀dọ̀ ẹni tí ò mọṣẹ́ tàbí ibi tí ò jẹ́ kó lọ,
torí pé kò gbà pé òun lóyún.
Pé kò fẹ́ keep oyún yìí, òun fẹ́ jẹ́ kí ó lọ. Ìyẹn dẹ̀ lè fa kí èèyàn ní infection. Èèyàn lè ní infection. Etí ẹ̀ tún àrùn, ẹ ṣe fún Yorùbá yẹn jàre. So èèyàn lè ní àrùn. Then èyí tí ó tiẹ̀ lè pààyàn ni pé kí èèyàn máa ṣẹ̀jẹ̀ lẹ́yìn tó bá lójú ara, látojú ara kó máa ṣẹ̀jẹ̀ lẹ́yìn tó bá ti ṣe, tó bá ti yọ oyún yẹn tán, wọ́n máa ṣẹ̀jẹ̀ ṣẹ̀jẹ̀ títí tí ẹni náà lè fi bọ́.
lójú ara,
Exactly. So ó dẹ̀ lè ṣe pé ẹni náà tó bá ní infection, tó bá dọjọ́ iwájú, tíbẹ̀ yẹn bá ti jiná ní sínú, kò ní lè lóyún tó bá dọjọ́ iwájú. Nǹkan táwọn èèyàn dẹ̀ mọ̀ nìyẹn pé tó bá lọ sí ibi tí ò jẹ́ kó lọ, tó lọ ṣẹ́yún, èèyàn tó bá ro ti ọjọ́ iwájú pé ó máa fẹ́ ọkọ lọ́jọ́ kan, ó máa fẹ́ bímọ títí ẹ, ó lè jẹ́ pé nǹkan tó ti ṣe sẹ́yìn kò ní wá jẹ́ kí o rọ́mọ bí. Bẹ́ẹ̀ la máa rá àwọn èèyàn ní fertility clinic tó sọ pé, "Ah, mi ò rọ́mọ bí o, eléyìí ṣẹlẹ̀, eléyìí ṣẹlẹ̀, mi ò tí ì rọ́mọ bí, mo ti marry, ó ti di
Ó sì lè jẹ́ ẹni tó fún lóyún gbà yẹn kọ́ ló máa fẹ́. Àwa fìyà jẹ
ó lè di ọdún 10 tó ń wá oyún. Tẹ bá béèrè pé ṣé o ti ṣẹ́yún sẹ́yìn? Wọ́n á sọ pé, "Ah, ó nígbà kan tí mo lọ ṣẹ́yún, nǹkan báyìí, báyìí, báyìí ló ṣe." Kò dẹ̀ mọ̀ pé tó bá dọjọ́ iwájú, báyìí báyìí ló máa ṣe rí. So àwọn nǹkan tèmi mọ̀ ló lè ṣẹlẹ̀. Èyí tó pọ̀ jù nínú gbogbo ẹ̀ ni kéèyàn lose, kéèyàn gbabẹ̀ kú. Pé ó ṣẹ̀jẹ̀, ó gbabẹ̀ kú, ó dẹ̀ possible kó Exactly.
pàdánù ẹ̀mí ẹ̀. So ẹ ṣé púpọ̀, dókítà wa. Tó nọ́ọ̀sì wa, nǹkan tèmi fẹ́ bi yín ni pé kí ni ọ̀rọ̀ tẹ́ lè bá àwọn aráalé sọ láti sọ fún ẹni bóyá èèyàn kan jókòó síbẹ̀ tó ń wo amóhùnmáwòrán rẹ̀ ń sìn tó ń sọ pé, "À, ẹ jọ̀ọ́ o, mo tiẹ̀ fẹ́ ṣẹ́yún o," tó wò pé jẹ́ wo kí ní ìtàn kí n lọ ṣẹ́yún tó wà nínú mi jàre. Kí ni nǹkan tẹ́ lè sọ fún láti dá dúró pé má ṣe o, tó bá ṣe, kí ni ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá sọ?
Ìgbìyànjú.
Ẹ ṣé gan. Ọ̀rọ̀ ìyànjú tèmi ni wípé tí kì í bá ṣe wípé oyún inú yẹn ó fẹ́ mú ẹ̀mí ìyá, ẹ má jẹ́ ká ṣẹ́ oyún. Lóòótọ́ a lè máa wò pé, à, kò sówó, báwo ni kí n ṣe tọ́, báwo ni kí n ṣe ṣe? Tí ẹ gbìyànjú àti bí iná. Tó bá wá bí, fílẹ̀ sílé ìwòsàn, jẹ́ ó dọmọ ìjọba. Jẹ́ kí ìjọba máa tọ́ ọ. Tó bá wò pé, à, ilé ìwòsàn kọ́ ni mo bí sí, gbé lọ sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì, or kó gbé lọ sórí pẹpẹ Ọlọ́run, àbí bóyá mosque ni àbí mọ́ṣáláṣí, ṣáà gbé síbì kan táwọn èèyàn á ti rí i. Má ti orí ẹ̀ bọnú kànga, má jù ú sí latrine, so that ẹ̀bi Ọlọ́run ò tiẹ̀ ní wá sórí ẹ̀. Tó bá ti wò pé o ti lóyún lóòótọ́, o ò lè gbé, ṣe àwọn nǹkan tí mo ní kó ṣe yẹn. Fílẹ̀ sílé ìwòsàn, máa lọ lé tiẹ̀. Gbé lọ sí motherless home. Ẹ ṣé, òun náà ni mo fẹ́ sọ yìí. Àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá, gbé lẹ̀ síbẹ̀. Ọlọ́run á tọ́jú ẹ̀, Ọlọ́run á tọ́jú gbogbo wa.
Ó lágbára.
Àwọn ọ̀rọ̀ yìí ó lé, mi mọ̀ pé ó máa fẹ̀ lójú tó báyìí, mi mọ̀ pé oyún ṣíṣẹ́ le tó báyìí. Tó Ọlọ́run sì ní jẹ́ ká lóyún tí kò ní sẹ́ni tí yóò gbà lọ́wọ́ wa, tàbí ká lóyún tí kò ní jẹ́ pé a máa wò pé kò sí nǹkan tá a fẹ́ fi tọ́. Lágbára Ọlọ́run náà tó pèsè ọmọ, á pèsè owó, á pèsè gbogbo nǹkan láti fi tọ́jú ọmọ náà Lásìkò tó yẹ.
lásìkò tó yẹ.
Torí ọmọ yìí làwọn kan ń wá, wọ́n wà nílé ọkọ, wọn ò róyún ṣe, kì í ṣẹjọ́ àwọn náà. Kí wọ́n wá bí tiẹ̀ kó wá wò pé wọ́n fẹ́ gbọ́n dànù jàre, kò dáa rárá. Rò ó jinlẹ̀ kó tó ṣe. Tó bá lọ pàdánù ara ẹ̀, tó tún pàdánù ó para ẹ̀ nìyẹn, ó tún pa ọmọ náà. Ìdájọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. Tọ́ ẹ ṣé púpọ̀ tẹ́ wá sórí ètò wa lónìí. Bá ṣe máa ń ṣe lórí ètò wa níbí báyìí, a máa ń sọ fún àwọn àlejò wa láti tọwọ́ bọ̀wé, láti lè sọ fún àwọn aráalé pé à, lóòótọ́ mo ti dé bí, torí ọjọ́ iwájú ẹ̀yin náà máa lè sọ pé àà, lórí ètò Òrèǹté èmi náà wà ń bẹ̀. Tọ́ lọ́jọ́ tòní ẹ máa bá wa tọwọ́ bọ ìwé yìí, ẹ máa kọ, ẹ máa fi tọwọ́ bọ̀wé yín síbí báyìí.
Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Àǹtí nọ́ọ̀sì wa, a máa máa rántí yín. Tọ́ dókítà wa, ẹ ṣé púpọ̀. Ẹ tẹ ẹ fọwọ́ kọ̀ọ̀kan àlejò wa, máa bínú torí ẹ fi ọ̀rọ̀ nu ọ̀rọ̀ fún wa. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ẹ jẹ́ kó yé wa, ẹ jẹ́ kí ó túmọ̀ oríṣiríṣi nǹkan sí ọkàn tiwa náà. Tọ́ èmi sọ pé ó dìgbà, ó di ọjọ́ mi lórí ètò wa, ètò yín Òrèǹté. Àmọ́ kó tó di pé mo sọ pé ó dìgbà bẹ́ẹ̀, má yẹ káwọn àǹtí wa olórí àti àǹtí wa ọmọ Ìjẹ̀bú kán fún mi ní gìgìgìgì nígbà tá a bá lọ tọ́tọ̀. Bá mi dágbére fáwọn ará
Ẹ̀yin ará ilé, ààrí jù báyìí lọ lórí ètò Òrèǹté lónìí. Àwọn ẹ̀kọ́ tá a kọ́, ẹ jẹ́ ká mú lò. Àmọ̀ràn tá a gbọ́ yìí náà, ẹ jẹ́ ká tàn ká sáwọn tí ò sí nílé. A máa tún rí yín bá o.
Tọ́, ẹ ṣé púpọ̀.
Nimat.
Ẹ ṣé púpọ̀ ẹ̀yin aráalé. Mo lérò pé ẹ kọ́ ẹ̀kọ́ kan àbí méjì nínú ọ̀rọ̀ oyún ṣíṣẹ́ tí a sọ ní òní. A tún máa rí yín bá lọ́jọ́ mìíràn. Orúkọ mi kò yí padà, èmi náà ni Olórí Queen Nimat. Ó dàbọ̀.
Olórí one. Tọ́ ẹ̀yin ará ilé, ṣé orúkọ mi ò yí padà, Jíkẹ́ Àròmọ ń jẹ́ Olúwatóbi Abọ́dúnrìn. Ó tún dìgbà kan náà lórí ètò wa Òrèǹté.